Tó ni ẹ wá tó ni.
ALF Yorùbá TV.
Ẹ gbọ́ bò la ṣe wá rìn tọ́rọ̀ wá fi dà báyìí nílẹ̀ káàárọ̀ òjíire. Mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo tún fi wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìṣe wa ni. Kó tó di àsìkò ọ̀hún, ẹ tún jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn agbébọn kò lè fi ìwà ìjínigbé wọn sílẹ̀ o, torí pé ibẹ̀ gangan báyìí náà ti rí owó ra àwọn ohun ìjà ogun. Wọ́n sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni. Sheikh Gumi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbáradì báyìí láti wá ojútùú sí àìsí ètò ààbò àwọn oníṣẹ́ láabi agbébọn ní ilẹ̀ káàárọ̀ òjíire, torí pé wọ́n ti wọlé sí wa lára gidigidi gan mọ́ ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ló náà ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àyànfẹ́ ìgboro ti dàrú báyìí o. Níṣẹ́ ni àwọn akẹ́kọ̀ọ́ ti ya kúrò láwọn ilé ẹ̀kọ́ wọn, táwọn òbí wọn sì ti sá kúrò nínú ìlú látàrí ìbẹ̀rù àwọn báńdíìtì ètò tó ló ṣeé ṣe kó wáyé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lágbọn tòṣèlú, ẹgbẹ́ òṣèlú NDC ti fa Peter Obi kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú náà fọdún 2027. Olúwa bá wa fi òpin sí àwọn ìṣẹ̀lẹ̀ láabi lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọkọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ló takú sọ́nà nínú igbó, làwọn ikọ̀ Lakurawa náà bá ṣe bẹ́ẹ̀ ya bò wọ́n lójijì. Nínú ìkọlù ọ̀hún ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí méje náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwa ò bẹ̀rù Tinubu o, bẹ́ẹ̀ la ò bẹ̀rù ẹnìkankan nínú ìṣèjọba rẹ̀, ṣùgbọ́n tí nǹkan kan bá fi lè ṣe El-Rufai, àwọn gangan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù wa. Ọmọ Nasiru El-Rufai ló ṣe bẹ́ẹ̀ fún òun ránṣẹ́ sí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè Nàìjíríà ganan o? Ẹ wá wo bí ìjọba ṣe fi ẹ̀mí àwọn ènìyàn sínú ewu ńlá ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí afárá tó ṣe bẹ́ẹ̀ jálulẹ̀ tí wọ́n ṣiṣẹ́ àtúnṣe sí ní ìpínlẹ̀ ọ̀hún. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV? Ìyá yín náà láti yàrá rọ̀ tó ta tó ti dáńtọ̀ fúnròyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ fi wò ní fún ìtẹ́tẹ̀sí fi gbà wá náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tá a máa sì sọ lójú eegun rẹ̀. Àwọn agbébọn kò lè fi ìwà ìjínigbé wọn sílẹ̀ ò, torí pé ibẹ̀ gangan náà ti rí owó ra àwọn ohun ìjà olóró tó fi ja ogun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ni. Sheikh Gumi wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àgbà àfáà ní ilẹ̀ Haúsá òní tó tún jẹ́ agbódegbà tí agbọ̀ràndùn fáwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Sheikh Ahmad Gumi, òní wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ mọ́máwòrán AIT níbi tá ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ibẹ̀ náà ló sì ti ṣe àlàyé wípé ṣe mọ́tàn yín sẹ́rí ìjà àwọn agbésùmọ̀mí pẹ̀lú ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí pé ìjọba gangan ló sún wọn kan ògiri látàrí bọ́n ṣe fi ara ni wọn ló jẹ́ ká máa já àwọn ènìyàn gbé, táwọn náà sì fi ń rí owó ṣe ìgbésí ayé wọn. Ó ní owó tí wọ́n ń gbà ọ̀hún kì í ṣe pé wọ́n ń gbé ilé kan tó ṣe bẹ́ẹ̀ tó mọ́yán lórí àbí wọ́n ń gbé ìgbé ayé ìgbádùn, bí kì í ṣe páwọn náà wọ́n fi ń ra ohun ìjà olóró fúnra wọn ni láti fi máa tẹ̀síwájú nínú ìkọlù alágbára tí wọ́n máa ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níṣẹ́ làwọn ọmọlédè Nàìjíríà náà tí wọ́n ń fi ohùn léde, tá sì ń tẹ pẹlẹmọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gangan àwọn ni wọ́n ń ṣe wà lórílẹ̀-èdè yìí. Kíru Sheikh Ahmadu Gumi kó máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu láti ọjọ́ tó ti pẹ́ tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé wọ́n ní síbẹ̀. Wọ́n ní àwọn gangan náà mọ̀ nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá ní tí wọ́n bá ti lè gbé Gumi nílẹ̀, irú àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọn ò lè dínkù láwùjọ wa, torí pé Ahmadu Gumi olórí láyà tó sì fi ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí síta láìsí nǹkan kan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe fún un. Wọ́n ní dandan ni o, Gumi gbọ́dọ̀ kúrò nílẹ̀ yìí tàbí kí wọ́n ṣe bẹ́ẹ̀ wá nǹkan míì ṣe sí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́wọ́dán wa, ẹja gbẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ọ̀rọ̀ Sheikh Ahmadu Gumi.
We are under pressure to fight government, government that has helicopters, is bombarding us. So you remove the pressure, the need for the money is there. When you go there, you don't see any luxurious life. You don't see any luxurious life at all. They are living in huts.
They have nothing. They drink from sometimes from the stream. So I don't think we can say that they are used to a luxurious life that they won't live it. If they leave banditry, they won't have source of financing their war machine. The question you asked, why are they fighting them? You see, the herdsman has gone through a lot of hardship. No government has really actually sat down to see into their plight, to modernize them, to even spend anything. Not one kobo of our Nigerian budget goes to them. And now they feel they
Ẹ káàbọ̀ padà. Ẹ̀rí pé ó lágbára lẹ́nu Sheikh Ahmadu Gumi. Níta àsìmọ̀ tá a fura sí náà ni pé látìgbà tí Ahmadu Gumi tó ti ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2025, ó ní kan ti fara rọ. Ẹjá máa ṣèwádìí rẹ̀, ká sì máa fọgbọ́n nú, ká máa fi tẹ̀lé. Àyànfẹ́ ń sún síwájú o. Mo pò lábala tọrọ Sheikh Ahmadu Gumi. Gbogbo ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbáradì báyìí láti wá ojútùú sí ọ̀rọ̀ àwọn agbébọn ní ilẹ̀ Yorùbá, torí pé wọ́n ti wọlé sí wa lára gan ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Káàró Òjíire ló ṣe bẹ́ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Káàrọ̀ Òjíire, Gani eyín Olóyè Gani Adams, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television ní òwúrọ̀ yìí lórí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ló ti ṣe àlàyé wípé òun ti ń sọ tipẹ́tipẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ fáwọn gómìnà gómìnà àtàwọn tọ́rọ̀ kàn nílẹ̀ Yorùbá, wípé àwọn tí ń gbọ́ fìrìfìrì báwọn oníṣẹ́ láabi yìí wọ́n ti ń rápálá wọ ilẹ̀ Káàrọ̀ Òjíire. Ó ní ṣùgbọ́n kò sí gómìnà kankan àbí ẹnikẹ́ni tó ṣe bẹ́ẹ̀ jẹ́ ìpè òun pẹ̀lú báwọn sì gbìyànjú láti wo ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà kó tó di pé yóò búrẹ́kẹ́. Onírúurú ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ yìí kò tí ì ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Káàrọ̀ Òjíire. Níta àmọ̀tẹ́lẹ̀ ni wípé bí kan já àwọn ènìyàn kan àbí méjì kan jí wọn gbé, ṣùgbọ́n kan já àwọn ènìyàn gbé lọ́pọ̀lọpọ̀ bàbá yìí pẹ̀lú bá tó ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́, onírú eléyìí ò ṣẹlẹ̀ rí o. Fún ìdí èyí, a ní láti gbáradì ká sì ṣera wa lóṣù sọ̀wọ́, ká wo ojútùú sí ìṣòro àwọn oníṣẹ́ láabi yìí kó tó di pé ọ̀rọ̀ wọn yóò di tọ́rọ́ fọ́nkalẹ̀. Ó dárúkọ àwọn ìpínlẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó lòun ti mẹ́nu bà rí wípé àwọn oníṣẹ́ láabi ó ṣeé ṣe kán wọbẹ̀. Ibẹ̀ ló ti dárúkọ ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ṣẹlẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́wọ́ dán wa ẹ̀já gbẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Ìbà Gani Adams.
We have had series of kidnapping in different states, but we have not witnessed mass kidnapping in Yoruba land. And that shows that the Yoruba people, Yoruba race, and Southwest must prepare
Yorùbá TV.
for this issue of insecurity.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára, ẹja máa sún sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́ ò, ìgboro ti dàrú. Níṣe ni àwọn akẹ́kọ̀ọ́ ti ya kúrò láwọn ilé ẹ̀kọ́ wọn o, nígbà táwọn òbí wọn náà sì ti sá kúrò nínú ìlú látàrí ìbẹ̀rùbojo àwọn báńdíìtì. Ìtàn ló ṣeé ṣe ká tún padà wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí tí ń ṣe ọjọ́ 19 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Ó ní nǹkan tó ṣe bẹ́ẹ̀ dàrú lágbègbè kan ní ìlú Ògbómọ̀ṣọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú báwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ tó pè ní Ìjẹ̀rù Baptist Basic School tó ń bẹ ní agbègbè ìlú Ògbómọ̀ṣọ́. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá tán sì túyáyá jáde bọ́ síta nínú ilé ẹ̀kọ́ wọn látàrí wọ́n ṣe gbúròó wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n ti wà ní ìtòsí wọn. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe náà lẹ́yìn pé àwọn akẹ́kọ̀ọ́ náà làwọn òbí wọn náà ṣe bẹ́ẹ̀ já fèrèsé, náà ṣe bẹ́ẹ̀ já ẹnu ọ̀nà àbáwọlé sílé ẹ̀kọ́ náà, tó ń kálukú sì mú ọmọ rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Yorùbá ló sì lọ́tọ́ bọ̀, wọ́n ní kójú mọ̀rí bíi gbogbo ara báyìí òun náà ní ogun rẹ̀, àti pé ogun àwítẹ́lẹ̀ kò kí ń parọ́ èyí tó bá ṣe bẹ́ẹ̀ tó bá lọ́gbọ́n nu. Ẹjá wo bí nǹkan ṣe dàrú nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́nìí.
Ṣé wọ́n tó tọ́ ni? Ṣé wọ́n tó tọ́ ni? Mani ana. Wani zina.
Ẹ̀sùn káàbọ̀ padà lágbọ̀n òṣèlú tá a fi bomi là láàrin náà. Ẹgbẹ́ òṣèlú NDC ti fa Peter Obi kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú NDC náà fọdún 2027. Ẹgbẹ́ òṣèlú NDC, Nigeria Democratic Congress, NDC, ni wọ́n ti fi ìdí ìròyìn náà múlẹ̀ lójú òpó ayélujára wọn, níbi tá ti kéde wípé ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party tọdún 2023, tó yìí jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra, tó tún wá ń léwájú nínú ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi náà ti yọ̀ǹda kalẹ̀ báyìí láti jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, nínú ẹ̀ tí wọ́n sì sọ mímọ̀ wípé Rabiu Kwankwaso olóṣèéṣe kó jẹ́ igbákejì tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ díje dupò ààrẹ papọ̀ ní ọdún 2027. Èyí wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan tí Peter Obi àti Rabiu Kwankwaso tí wọ́n ti ṣe nínú ẹgbẹ́ òṣèlú ADC kó tó di wípé wọ́n padà sínú ẹgbẹ́ òṣèlú NDC tó sì ti gba tíkẹ́ẹ̀tì báyìí. Olúwa bá wa fi òpin sí àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọkọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ló takú sójú ọ̀nà kan ní inú igbó kìjikìji òun làwọn ikọ̀ Lákúráwá náà bá ya bò wọ́n lójijì. Ọmọ ogun ilẹ̀ yìí méje ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nínú ìjàmbá láabi ọ̀hún. Ìpínlẹ̀ Sokoto ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀ lábúlé tó pè ní Runji ní ìjọba ìbílẹ̀ Ìlélà tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, pẹ̀lú bó ṣe ṣe náà lẹ́yìn pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Fansan Yamma, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ní àrìnbọ́sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ikọ̀ Lákúráwá tó sì ṣekú pa méje nínú wọn. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lọ́jọ́ 16 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún ó ní wọ́n lọ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ikọ̀ Lákúráwá èyí tí wọ́n wà ní ààlà orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Nàìjíríà, nínú èyí tí wọ́n sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ikọ̀ Lákúráwá náà. Lásìkò tán darí bọ̀ padà, ó ní wọ́n ní ọkọ̀ wọn ó dédé kọsẹ́lẹ̀ tó sì yọnu lójú ọ̀nà, láìmọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ikọ̀ Lákúráwá náà wọ́n ti lọ rèé dì pàǹpá papọ̀, tí wọ́n sì tún ti kóra wọn jọ láti ṣe ìkọlù alágbára padà sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Lójijì náà yabo ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nílẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa méje nínú wọn kó tó di pé wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Níṣe ni ọ̀rọ̀ ti jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, ṣùgbọ́n tán ní kàn fi orúkọ bo òun ní àṣírí látàrí bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe lágbára. Nínú àwọn ènìyàn tán náà bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ó ní ọ̀gágun lára àwọn ọkọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ẹ̀tí ròyìn ó sì padà máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìjàmbá aláàbí náà. Àwa ò bẹ̀rù Tinubu o, bẹ́ẹ̀ la ò bẹ̀rù ẹnikẹ́ni nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n bí nǹkan kan bá fi lè ṣe Nasiru El-Rufai, ìbẹ̀rùbojo yóò dé bá Tinubu àtàwọn ènìyàn rẹ̀. Ọmọ Nasiru El-Rufai ló fohùn ránṣẹ́ síjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lánàá ni awuyewuye ọ̀hún bẹ́ sílẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n yọ̀ǹda bẹ́ẹ̀lì fún Nasiru El-Rufai tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún wípé kó máa lọ sílé lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ nínú àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n tún padà gbé Nasiru El-Rufai nílẹ̀ táwọn mọ̀lẹ́bí rẹ̀ sì korojú sí ìgbésẹ̀ ọ̀hún. Olúwa mú kí ọmọ rẹ̀ Bello El-Rufai kó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn níbi tó ti fi òun ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá àfọ́ rárá, òun sì bẹ̀rù yín, bẹ́ẹ̀ la bẹ̀rù ẹnikẹ́ni nínú ìṣèjọba yín, ṣùgbọ́n ẹ̀yin gángan padà máa bẹ̀rù wa tóhunkóhun bá lè ṣe Nasiru El-Rufai, ẹni tó jẹ́ bàbá sí òun. Ọlọ́wọ́dàn wa ẹ̀fọn afárá rẹ̀.
I don't fear, unlike other people, I'm not really fearful of anything. Malam had his health condition set, he's in good health. So I don't know what this whole fear thing is about. And this is a dare. Whoever thinks something will happen to Malam wrongly, we dare them. So there's no fear, Oga. You said, what am I? I'm a El-Rufai, there are no fears. Okay, let justice prevail. There are no fears. We saw him enter DSS. If anything happens to them, they should fear. The country has changed. That's
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí. Àyànfẹ́ níbo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè Nàìjíríà o? Ẹ wá wo bí ìjọba ṣe ń fi ẹ̀mí àwọn ènìyàn sínú ewu ńlá ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí afárá tó ti já lulẹ̀ tí ò ní àtúnṣe tí wọ́n sì ń gbìyànjú láti gba ibẹ̀ kọjá. Ẹ rántí afárá tá a pè ní Mọ̀ró ní ìpínlẹ̀ Kwara yìí tó já lulẹ̀ níbi ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn báyìí, níbi tí ó jẹ́ pé afárá ọ̀hún òun náà ni ó jẹ́ pàtàkì táwọn ènìyàn ní ìlú kan sí kejì tá ń gbà kọjá. Láti ìgbà tí afárá náà ti já lulẹ̀, níṣẹ́ ní ìjọba ìpínlẹ̀ Kwara kò tí ì wá nǹkan kan sí èyí tó sì ṣe bẹ́ẹ̀ mú ìnira báwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló ti ṣe bẹ́ẹ̀ rí bọ́ sódò nígbà táwọn míì sì ń fi ẹ̀mí wọn wéwu lórí bí wọ́n ṣe ń tọ orí àjákù afárá náà kọjá lọ síbi tó ń kálukú ń lọ ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní fọ́nrán rẹ̀. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú gbogbo ìta àmúwá yìí, ẹ yò ẹ bá wa dá sí i nínú comment section, á sì máa ṣe bẹ́ẹ̀ dá yín lọ tájọ máa pẹ̀kẹ́lu bí nǹkan ṣe ń lọ. Eré àtayọ̀ látùjọ máa fi pàdé nígbà yòówù tí a bá padà wá sórí ìkànnì LF Yorùbá TV. Aburú kéré ó tóbi, Èdùmàrè níjó mẹ́nàdẹ́ni kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Yéé, ah, kábíyèsí rí Ọlọ́run! Ah, eléyìí mọ̀ tún tóbi jù yìí tá a tún ti post tẹ́lẹ̀ lọ. Ah, ẹ̀yin èèyàn, abẹ́ẹ̀rẹ̀ odidi ọkọ̀ màlúù ló kúnú ẹ̀ yìí fa. Màlúù tó kúnú ẹ̀, wọ́n ní màlúù 20 ló kó gbogbo wọn yẹn yán. Gbogbo màlúù báyìí náà ti kú o, torí wọ́n ti dè wọ́n mọ́lẹ̀. Àwọn ọkọ̀ yìí fẹ́ kọjá lóru àná.
Mọ́júmọ́ òní ó ní odò ya wá, yíya tó dò ya ó ní gbogbo wọn ò lè lọ mọ́ o. Àwọn ọkọ̀ rice tó kó rice bíi ọkọ̀ bíi mẹ́rin àbí márùn-ún ni gbogbo ẹ̀ náà ti rì sómi báyìí, tó ipò òun ò tiẹ̀ ṣó lókè. Àwọn rice kọ̀ọ̀kan ló tún lé téńté sórí omi. Ẹ wo ẹ̀wọ̀n kan, ẹ wo nǹkan, ọkọ̀ èédú náà gbogbo ẹ̀ iná. Ẹ wo nǹkan báyìí, ṣe rí nǹkan báyìí? Ẹ comment, kẹ́ ẹ share lórí fídíò yìí o. Ní tá à ń sọ fún yín jò nínú pé kẹ́
ALF Yorùbá TV.